Ọjọ́ bàbá ẹ̀ kúkú.
Ẹkún àdúró tì ọjọ́. Ẹ jẹ́ ká rántí ikú.
Nínú gbogbo ń tábà ń rò lọ́kàn lọ́dún bẹ́ẹ̀. Panẹ́ẹ̀lì.
Ẹ bá fi jó sí báyìí. Lẹ́nu iṣẹ́.
Nínú gbogbo ń tábà ń rò lọ́kàn.
Panẹ́ẹ̀lì.
Bó o ní?
Bó o ló ṣe àṣẹ bá wọn? Mo ṣẹ̀ ní rán mọ́ sí ọ ni. Mo máa ń gbọ́ ọ̀rọ̀ kan. Àbí lóòótọ́ ni? Wọ́n ní òdùpọ̀ mọ́.
Ẹ ọ̀gẹ́lẹ̀ tó rà ṣé pé ẹ tí gbọ́? Wọ́n ti ń sọ tipẹ́, èmi ò dúpọ̀ mọ́.
Wọ́n ṣe ń sọ fún mi ni.
Ṣé rí, èmi ò dúpọ̀ mọ́. Nígbà mo ti rí pé ó ti dogun, ó ti dọ̀tẹ̀, ó ti di wàhálà, èmi wá wò pé gbogbo tó bá ti lé báyìí, tó bá ti jọ̀gẹ̀dẹ̀ lọ, ń ò lè jẹ́. Ṣé rí bí mo ṣe ń wá, eyín mi ò gbó, ẹ̀yìn lè jẹ́ tó jọ̀gẹ̀dẹ̀ lọ. Èmi ti fi lẹ̀ fún ọ, mo jáyé.
Kí panẹ́ẹ̀lì ń sọ tí ó dùn. Ayé ìkálá ṣe ti kú sẹ́ẹ̀. Ẹ bá ṣe dópin báyìí tó tẹ ní wọ́n kì í pé ọkùnrin ni.
Ẹ bọ́ sọ bẹ́ẹ̀ mọ́. Ayé ìkọlọ́ ti gbẹgbẹgbẹ. Ẹ wò ó, dàbí ẹni pé ẹ̀yin gan láìkí ibi tí wọ́n wàhálà bá wà. Ṣé rí bí mo ṣe wà, níjọ́ mo ti sọ pé ìṣe mọ́ jọ́nà ọkàn mi ti balẹ̀. Ẹ wò, ayé gidi mò ń jẹ́ o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ayé gidi mo jẹ́ ayé bí.
Gbọ́dọ̀ gbẹ́nu kó ń fẹ́ wọ́ panẹ́ẹ̀lì gan dọ̀rọ̀ ro ní àwọn ẹlẹ́ tó àwọn láìkì wàhálà. Sọ pé níbi kí gbogbo yín máa dùn báyìí, kẹ́ ẹ máa fara mara yín lọ, kí gbogbo ọmọ ọ̀rọ̀ gbùdùgbùdù ibẹ̀ ní kẹ́mi máa dùn.
Ó ti yé mi.
Má fà ọ̀rọ̀ lọ, àmọ́ ṣé oṣù fún fẹ́nufídọ̀ fi nǹkan yìí lẹ̀?
Kí lẹ̀ ń sọ yìí? Àní bí mo ṣe wà yìí, ṣé rí bàbá wù mí gbà mí máa rìn sọ́tún báyìí, tó bá tún bá tó rìn sósì báyìí, ṣé rí tí n bá fẹ́ pátán ń wà lọ jókòó wájú ọ̀dọ̀ àlẹ́mẹ́ntì, tó bá gbọ́kà fún mi ń jẹ. Bọ́rọ̀ ti rí.
Ó ṣàdọ̀ lójú pọ̀ tán.
Ẹ wo, ẹ fọ̀rọ̀ lẹ̀.
Tó bá jẹ́ pé o fi ipò ńlẹ̀ tó tọ́ mọ̀ ní sẹ́kàn tó ṣe fún mi ni.
Iṣẹ́? Iṣẹ́?
Ṣé o lè ṣe?
Ṣé yóò yọ̀ wò?
Tó bá ti ṣe dáadáa, èmi náà mọ̀ pé.
Ṣé sẹ́wọ̀n ò le?
Kò le. Ṣùgbọ́n kì í ṣe ntẹ́tí méjì.
Ẹ sọ ń tẹ́ sọ báyìí bẹ́ẹ̀ wá.
Ọ̀rọ̀ náà ọgbà yìí sí wọ́n sọ pé bàbá ẹlẹ́tọ̀ọ́ àlọ́sọ eléyìí ó àjẹrò àtọ́jọ́ létí náà.
Ọgbà mẹ́kọ̀ọ́ kún fún àrà mẹ́rìírí. Ìjọ̀gbọ̀n lójoojúmọ́, ìjà lójoojúmọ́. Ọgbà mẹ́kọ̀ọ́ kún fún àrà lóríṣiríṣi. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run.
Chairman, please.
Ẹ tiẹ̀ kọ́kọ́ kíyàn.
Ẹ má bínú, ohun tó bá ń dùn ló máa ń pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni. Mo need assistance yín ni.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Kí mo lè ṣe fún yín?
Ọ̀rọ̀ nípa ilẹ̀ yìí ni, a fẹ́ mọ àwọn tó ní.
Ilẹ̀ ibà abẹ́fẹ́ wá jí gbé. Dókítà, ìwọ gbogbo ẹ̀lú ran yìí, ẹ̀rù ń bè mí o.
Ẹ wò, àjígbé, a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Tẹ́yìn ò bá mọ̀, àwọn tẹ́ bá rò pé ó mọ̀, ẹ mú wa débẹ̀. Ṣé máa join wa?
Mi ìwọ mọ́tò yín o. Ẹ tẹ̀lé mi ni o.
Ọ̀dà.
Ọ̀gá. Ẹ kàn ń sùn látẹ̀kùn.
Ọmọ kọ̀rẹ́tì kọ́ yìí ni.
Ẹ̀wẹ̀ ń tẹ́fẹ́ rí lélẹ̀ o. Tọ́lá ṣe tán mọ́ à ń bẹ̀rẹ̀ ká fún mi ọlẹ́gùn tèmi o.
Má worry.
Ọ̀rọ̀ yẹn ti yé mi. Ẹ dákun, ẹ káàbọ̀ sà, ẹ ra sà, ẹ dákun, sí òsì o.
Lọ́ọ̀yà ni wá. Bẹ́ẹ̀ ni, and this is my learned colleagues. A gbọ́ pé wọ́n fẹ́ ta ọgbà mẹ́kò yìí.
Wọ́n fẹ́?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kò ní dá fẹ́ni tó sọ pé wọ́n fẹ́ tọgbà yìí. Kákùlù fẹ́ ni ọ̀hún. A àbáṣilé wọn fẹ́ bẹ́ ẹni tó sọ bẹ́ẹ̀ ni. Olórí burúkú olóṣù mọ́kànlá olórí fẹ́ tanú ọgbà yìí.
Ẹ ṣe sùúrù.
Ẹ má jẹ́ ń ṣe sùúrù.
Kí ló ṣé kò sì tẹ̀ fi sọ bẹ́ẹ̀?
Ibi tá a ti ń jẹ ni ẹ wá ní wọ́n ta. Ẹni ọ̀hún ò ní kúre, wọ́n ta bo. Ẹ má dáṣà sí òṣè o, ẹ má bá mi ṣe rí ọrùn o. Ẹ ń gbà tẹ wá ní lọ́yà yín nísìnyí, ọ̀rọ̀ yín ò tí ì yé mi o.
Ṣé tiẹ̀ wá rí, bó jẹ́ wọ́n fẹ́ ta o, bóyá wọn ò ta o, ẹ jẹ́ ká rí àwọn tí wọ́n ní ọgbà yìí gangan, àwọn tó ní.
Ó máa benefit ẹ̀yin náà.
Bí a bọ̀rọ̀ dé yìí, àti mú yín dọ́dọ̀ ẹni tó nílẹ̀ yín ó lágbá o, yóò lágbá. Ó dà, tẹ́ a bá mú yín dọ́dọ̀ ẹni tó nílẹ̀, kí ni tó fẹ́ ṣẹlẹ̀ gan?
Ẹ jẹ́ ká rí wọn náà.
Panel.
Ajíbọ́lá. Yáà ni tó ń garùn, kí ló ṣẹlẹ̀?
Ọwọ́ ti ba alignment o. Kódà mo mọ̀ pé ọ̀rọ̀ mi lè jọ bí àwàdà lójú ẹ̀. Mo gbọ́ pé àwọn tó wá gbá alignment,
Kì í sáwọn ọlọ́pàá àdúgbò wa yìí, Àbújá wọn ti wá.
Jíbọ́lá, sórí ńgbà tó tiẹ̀ kọ́ ń sọ̀rọ̀, mo wò pé àbí ó lè jó òótọ́, ó lè jẹ̀rọ, torí ńgbà tí n ò sí bẹ́ẹ̀. Àmọ́ mú wa ni wọ́n gbé alignment, wọ́n gbé lọ Àbújá. Dákun, alignment tí wọ́n náà mọ̀ tèmi mọ̀, ọ̀rẹ́ mi, bí yóò bá tiẹ̀ wà dáràn, yóò dáràn sí tòsí dédé pé àmọ́ ráyè lọ fún ní búrámàrà búrẹ́dì fún yìí.
Mo mọ̀ pé ẹ̀yìn náà ni wàá gbé sí i. Ṣó wá rí nǹkan tí mo fi wá bẹ̀ ojú pé tí wọ́n bá fa gbùrù, ó ṣeé ṣe kí gbùrù padà wá fa gbó.
Dá padà, tó wá ṣe pé lóòótọ́ ló sọ pé wọ́n gbà làmẹ́ǹtì, tó sì rí bẹ́ẹ̀ lóòótọ́, ọwọ́ ní bá fa gbùrùgbùrù ọ̀fà gbó, ṣé ọ̀fà gbó lọ́dọ̀ mi ni? Sáà ṣiṣẹ́ kan náà ni.
Ṣé bọ́ọ̀rẹ́ jọ ni yín?
Ọ̀rọ̀ ẹ ti yé mi, wàá máa lọ. Jíbọ́lá, kí mo pè wàá máa lọ.
Ṣé ò ń lé mi ni?
Ilé ọmọ fẹ́ ṣiṣẹ́ ni, iṣẹ́ pọ̀ nílé. Sórí ìgbà tó dé tí mo dé ẹ̀kọ́ rọ̀bọ̀ yọ̀rọ̀ gidi ló fẹ́ bá ń sọ tí mo jókòó sórí, mo ti lò ṣẹ́jú 5 ní ìsìn, wàá máa lọ.
Ó dà, máa lọ.
Máa lọ.
Rọmọ ní coke.
Ẹ̀yin wèrè dà, àwọn ọmọ ẹ̀dá ẹ yá wèrè ni. Ṣé ẹ ti tú kìnìún tí mo ní ẹ tú?
Gbogbo ẹ̀ pátápátá.
Ẹ ti tú. Ẹ wá kó kìnìún jáde yá. Jíbọ́lá, ó tún dúró ni.
Rọmọ ní kóòkì.
Hello. Hello. Sọ̀rọ̀ sókè, mò ń gbọ́ ẹ. Sọ̀rọ̀ sókè fún mi jàre, mi lè máa pariwo, sọ̀rọ̀ sókè ẹ. Ẹ wọ́n mọ alignment. Kí ló ṣe? Ah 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 ah, ayé mà níkà o. Ẹyin yẹ kó máa mú òun náà lọ. Yẹ kó máa mú lọ tó bẹ́ẹ̀ náà. Sóun nìkan ni. Wò ó, mò ń ní mọ́tò kan tí mò ń ṣe lọ́wọ́ bíbà yìí, tí n bá ti parí mọ́tò yẹn, màá yọjú sí yín lọ́hùn. Ok, o ṣe.
Ọ̀gá mi, àá bàbá ń jàbí ti kakú kọ̀ kílódé ní mo mọ́ ọ̀gá àláìmẹ́ǹtì lọ.
Wọ́n ṣe ní mọ̀ mú lọ, sóun nìkan ni? Sóun nìkan ló wà ní ọgbà yìí? Bẹ́lẹ̀ bá dé alignment, bítọ̀ ń dé alignment, kí sóun nìkan ni? Àpòyàn mọ̀ mú lọ jẹ́.
Dúdú wọn ńlá tá pọ̀ nínú ọgbà yìí, àmọ́ síbẹ̀síbẹ̀ ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀ lọ́tọ̀.
Ọmọ burúkú kọ́, ọmọ kékeré ni. Kọjú sí iṣẹ́ tó ń ṣe. Sọ ti parí kinní tí mo ní ọ̀ṣẹ́ ń bẹ̀rù.
Gbogbo ẹ ti ṣe déédéé ara wọn.
Ẹ nọ́ọ̀sù ńkọ́?
Ó ti gbogbo ẹ ti ṣe déédéé ara wọn báyìí.
Jẹ́ kí n sáré pe ọmọ bò ó mú páàtì tó kù wá, ká sáré fi sí ká parí mọ́tò yìí jáde, kí n lọ bá wọn bọ̀.
Ẹ wo àǹtí, ẹ̀yin ni mo wá rí. Mo dẹ̀ wá rí yín fọ́rọ̀ kan tó wà very important. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mọ́mísì mi ló ní gbogbo ilẹ̀ tí ó wà níbí báyìí tẹ́yìn tó ń jẹ níbẹ̀.
Àwọn ò tiẹ̀ tètè, àwọn ò mọ̀nà. Kódà wọ́n jẹ́ oyé wa gan pé tàwọn bí ọtí, àmọ́ gbogbo ẹ̀ náà, àti ọmọ àlè àtọmọ ọkọ, èèyàn náà ló nílẹ̀. Ní wọ́n bá ní kán ṣírò rẹ̀ náà lóòótọ́, ẹ̀yìn kí wàá kókó, kí ló ṣẹlẹ̀ gan?
Ẹ ṣe ẹ, mo ti mọ̀ pé gbogbo ẹ̀ náà lẹ́yìn tí ẹ máa rí ná. Ẹ bẹ́ẹ̀ dẹ̀ ṣe rí tẹ́ gbọ́ tàn wá yẹn náà àti àdúpẹ́, ẹ ṣe. Ẹ bọ̀, nǹkan tèmi wá rí yín fún gangan ni wípé ilẹ̀ yìí, àwọn kan rí wọn náà láìkẹ́, wọ́n dẹ̀ fẹ́ rà lọ́wọ́ ọmọ ọtí. Bí mo ti ṣe fárígá ni ẹ̀ tó yarí pé àwọn ò lè talẹ̀ o, àwọn ò lè talẹ̀ kankan mọ́, pé ẹ̀jọ̀ kí ló special lórí ilẹ̀ yìí tán náà àwọn ò lè talẹ̀.
Ó lè wo mọ́mì kan sọ pé àwọn ò talẹ̀.
Owó yẹn pọ̀, owó tó fẹ́ ra lẹ̀ yẹn má pọ̀ gan ni. Tẹ́ bá gbẹ yín gan máa mọ̀ pé ó yẹ ká tà because kò wúlò fún wa gan náà.
Ẹ ṣé ìwọ ti mọ iye tí wọ́n fẹ́ rà ni?
Àǹtí, mo mọ iye tó fẹ́ ta o. ₦100 million. Ẹ̀yin náà ṣe rà, ẹ pariwo, ẹni kówó yẹn pọ̀ gan.
Ẹ àmọ́ kí ló dé tí mọ́mì fi ní dandan dandan àwọn ò talẹ̀?
Ìyẹn gangan ni kò yé mi, because èmi fẹ́ kí wọ́n talẹ̀ yìí, tó bá tiẹ̀ ta ṣe máa rówó yẹn fi ṣe nǹkan tó better than kákọ̀ tiẹ̀ gbélẹ̀ sílẹ̀. Mo ṣe wò pé tí mo bá wá bá yín, possible kẹ́yìn rí nǹkan.
Èló wọ́n ń rí lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣe mẹkáníìkì, àwọn gbogbo àwa tàǹtà ìjà, èló là ń fún ẹ, èló là ń fún ọ lówó? Àbí ìyá ò mọ tí wọ́n ń pè 100 million ni?
Ẹ reason tèmi ṣe wá bá yín náà nìyẹn, because mo mọ̀ pé tí mo bá dọ̀dọ̀ yín, mọ̀ pé máa rí solution. So báwo la ṣe fẹ́ rí ilẹ̀ yìí tà?
O sì tí ìbẹ́ nìkan kan sọ̀rọ̀.
Wàhálà, mi sọ fún yàn kankan, ẹ̀yin nìkan ni mo wọ́kọ́ wá bá.
Ọ̀rẹ́ rẹ tí wọ́n sẹ́lẹ̀ tẹ̀lé ọwọ́ sọ̀rọ̀ kan fún
Mi àní mi sọ fún sẹ́. Àǹtí, àwàlà ẹ̀yà wèrè gan. Ọlọ́run mọ̀ kó ń gbá lórí.
Wàhálà ẹ̀ ó mọ̀ kó wà gan ní ìsọmọ, ó ìsọmọ dáadáa.
Mo sì mọ̀ pé tí wọ́n bá dọ̀dọ̀ ìwà láì máa rí solution.
Ọlọ́run fi àwọn kan fi àtìra wa ni.
Ṣé ẹ ṣọ́ọ̀pá máa rí ta? Ó ti da, owó ti dé.
Àmọ́ káríyàn mọ́ ni lè yan, káríyàn mọ́ ni lè yan ní ìsìn bàbá taru pé bóyá kí ni mo ṣe wà ní ìsìn, gbogbo mọ́tò tí ń wú mi rà láyé mi bíi Bentley.
Sí àmì ayé rẹ ò ní bàjẹ́ sí àmì.
Ẹ ìgbà tẹ́yìn bá ra Bentley nínú ₦100 million, èló nǹkan ló fẹ́ kù sí fẹ́mi tí mo wá mú business wá báyìí? Ẹ tẹ̀sí jẹ́ ká tiẹ̀ rí ilẹ̀ yìí ta. Tá bá ti rí ìta, ìgbà yẹn la ṣe máa wò pé báwo la yẹ fẹ́ ṣá owó yẹn bọ̀ báyìí. Ẹ sì jẹ́ ká sì fi sílẹ̀. Tẹ́ bá sì ra bóyá bíi mọ́zù àbí bóyá àwọn bíi Camry kéékèèké kan, ó ti wà òkè fún yín.
Èmi ò lè ra mọ́sù o, ń ra mọ́sù o, ká tó bẹ̀rẹ̀ o, ń lè ra mọ́sù o.
Ok, no problem. Tó bá yẹ pé nǹkan tẹ́yìn fẹ́ nìyẹn, ẹ ṣáà tiẹ̀ jẹ́ ká ti kọ́kọ́ rí ìta náà. Tá bá ti rí ìta, ó ti tán.
Ní tí ó ṣẹlẹ̀ ni pé jẹ́mi máa lọ, wọ́n ṣe bí ipò orí mi kó láwọn ará inú ọgbà yìí kọ́ ló ń sànú èèyàn, kọ́ ló ń gbà wá lọ́wọ́ ẹni tí ó sọ tí ń sọ yìí àpàdé rárá o.
Mi ì tiẹ̀ mọ̀ yín rí gan, wàhálà mi ì mọ̀ yín rí. Owó tí mo bá gba owó yẹn mú lásán, wọ́n dáràn ní bùtì.
Á yà yín lẹ́nu pé mo pè yín.
Àwọn náà wò bẹ́ẹ̀.
Àwọn náà wò pé.
Bí ó ṣe dáa fún yín tá a dáa fẹ́mi náà ni mo ṣe pè yín.
Ìyẹn ṣe kókó. Ìyẹn ṣe kókó.
Ṣé ẹ wá rí ilẹ̀ ibi tá a wà yìí? Mo fẹ́ tà.
Mọ́mí sáàsẹ̀yìn.
Màmá, ẹ dákun, tá a bá sì yẹn, ẹ dákun, ẹ forí jì wá. Màmá.
Màmá, ṣé owó wa, owó tá à ń kó wa kéré ni mà?
Kì í ṣe pé mi náà ó wù mí láti ta o, àmọ́ kò sẹ́ni tó máa gbọ́rọ̀ owó. Bárẹ̀ ò ní bùkún.
Fún yín lówó náà, owó náà, owó. Àlàmẹ́ sọ jẹ́wọ́ lówó ni. Sọ jẹ́wọ́ lọ́wọ́ pẹ́, wọ́n lọ́wọ́ pẹ́ kó tó sanwó. Sọ jẹ́wọ́ lówó ni.
Ẹ ní sùúrù, ẹ jẹ mí lówó.
Ẹ jẹ́ yẹ kó lẹ o, ẹ jẹ́ kó lẹ ká mọ bí
Ẹ jẹ mí lówó. Tí n bá máa fowó kun, ẹ̀yin kọ́ lẹ máa kọ́ mi. Ṣebí èmi ló ní nǹkan mi. Mi ì fowó kun, mo fẹ́ tà á. Ọmọ mi tó jókòó yìí, tó kàwé yìí, ó sọ fún mi iye owó tó fẹ́ san lórí ilẹ̀ yìí, 100 million. Ṣówó kékeré ni? Ẹ́? Ṣé kọ́bọ̀kọ́bọ̀ ìpè pè ní tẹ̀ ń san lẹ́wọ́n á ń sọ pé ẹ fi ilẹ̀ ẹ ṣe kinní kan, kí ló dé?
Màmá wọn ò ní lé yín di ẹrù yín o.
Ẹ bá gba ibi téèyàn ti ń jẹun kó fẹ́ pààyàn.
Bí wọ́n ti ń jẹun rèé.
Ẹ tẹ́ bá ń jẹun, ṣé dandan ni káyé tí wá bàjẹ́?
Ẹ wo yóò ní ẹ wo ẹ wo ẹ wo.
Ṣé ilẹ̀ máa pàṣẹ fún mi ni?
Màmí, àwọn lọ́ọ̀yà yẹn ló ti dé yẹn o.
Ah, lọ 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 mú wa.
Ọmọ àmọ́ pọ̀rọ̀ ìlówó ọmọ tí ń laró nù.
Sọrí kọ̀tọ̀ sọrí, ìwọ náà máa ń jẹ wójú, máa ń jẹ wójú.
A ti pẹ́ ń bì í, a ti pẹ́ ń bì í, apẹ́ lọ́gbà yìí.
Panẹ.
Àwa là ń dà kí ni irú.
Ẹja kò gbẹnu ẹja bẹ̀yà, ẹja bẹ̀yà.
Panẹ, àwàdà mo pé o. Àti bá a débi ó dá báyìí. Àti bá a débi ó dá báyìí.
Ó máa ń dòótọ́.
Ẹ káàbọ̀, ẹ pàpà síbẹ̀ náà.
Ẹ ká o, ẹ ká o, ẹ ká o. Mọ̀mọ́ mi, ẹ̀ bá má ti dúró dì báyìí.
Mọ̀mọ́,
ẹ ní sùúrù, ẹ farabalẹ̀. Ṣé bẹ́ẹ̀ mi ló ní nǹkan mi? Àbá ilẹ̀ bá mi ní ni.
Mọ̀mọ́, ẹ fi owó kún á sọ.
Bóyá kẹ́ fi kún fúnra yín gbà yín.
Èmi lè yìí mi sì ti á lè ilé ìdákọ́ mọ́.
Àti ìṣe pé
Nígbà tí mo tẹ̀ fi lójú ọmọ yìí tó ranjú ranjú ranjú.
Ẹ ní sùúrù.
Ẹ ṣe sùúrù, àwa gan wa bá yín jà.
Àlàfẹ́ jà.
Ṣé ẹ fẹ́ gbọ́? Gbogbo ẹ̀ láti ṣàlàyé fún wọn. Àìtí ilé yín kúrò ń bí báyìí. In fact, àwa sì máa fún yín tó ọdún kan tàbí ọdún 2.
Nígbà wo lọ́dún kan fi pé?
Ẹ ṣe sùúrù. Ṣe rí láàrin ọdún kan àbọ̀dún 2 tá a sọ yẹn la máa fún yín nígbà táwa bá ń ro nǹkan tá a fẹ́ fi bíbá yìí ṣe. Gbọ́kọ́ tó dìgbà yẹn, ẹ ní gbogbo àǹfààní láti lo everything tẹ́ ẹ ti ń ṣe tẹ́lẹ̀, àdín lọ́wọ́.
Ẹ wo ìjọba, ẹ bá gba ibi téèyàn ti ń jẹun.
Ó ti gbẹ̀mí ẹ̀, ó ti gbẹ̀mí ó dè.
Ẹ ṣe sùúrù.
Ṣé ti rí àwo wa láti yọ yín lẹ́nu? Now we are buying this land.
Wọ́n ti ẹ̀ pọ̀.
Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́. Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́. Àwa lóríṣiríṣi ọgbà mẹ́kọ̀ọ́ ló pè sí. Ọgbà mẹ́kọ̀ọ́. Ìjọ̀gbọ̀n lóríṣiríṣi ọgbà mẹ́kọ̀ọ́ ló pè sí. Ọgbà mẹ́kọ̀ọ́. Ọgbà mẹ́kọ̀ọ́ oríṣiríṣi ló ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́. Ara mẹ́rìírí mo rí orí olóńgbò látẹ̀. Ọgbà mẹ́kọ̀ọ́ kún fún ara mẹ́rìírí. Ìjọ̀gbọ̀n lójoojúmọ́.
Jà lójoojúmọ́. Ọgbà Mẹ́kò kún fún àrà lóríṣiríṣi. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ọgbà Mẹ́kò. Ọgbà Mẹ́kò oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà Mẹ́kò. Ọgbà Mẹ́kò oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà Mẹ́kò. Àrà lóríṣiríṣi ọgbà Mẹ́kò ló pè sí. Ọgbà Mẹ́kò. Ìjọ̀gbọ̀n lóríṣiríṣi ọgbà Mẹ́kò ló pè sí. Ọgbà Mẹ́kò. Ọgbà Mẹ́kò oríṣiríṣi ló ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà Mẹ́kò.